Ẹ kú nílé, ẹ kú yàrá ilé, ẹ dẹ̀ ṣeun níbi tí ẹ ti ń darapọ̀ pẹ̀lú wa níbi gbogbo lágbàáyé lórí ètò yín kan ṣoṣo yìí, GCK ojoojúmọ́. Aláyọ̀ wípé ẹ tún wà níkàlẹ̀ lónìí láti gbọ́ ohun tí Ọlọ́run ní bá yín sọ. Ẹ káàbọ̀.
Ọkùnrin kan bẹ nígbà kan, Charles Ellet là ń pe orúkọ rẹ̀. Ó jẹ́ amójú ẹ̀rọ tí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ tó dángájíá ní bí a ṣe ń kọ́ afárá. Ó mọ afárá yìí kọ́ tó bẹ́ẹ̀ gẹ́ tó dàbí wípé ó jẹ́ ẹni tí gbogbo ènìyàn máa ń pè láti ṣe afárá kọjá lórí omi láti ìlú kan sí ìlú kejì.
Ọkùnrin tí à ń sọ nípa rẹ̀ yìí, Charles, láti mú ète rẹ̀ ṣẹ, ó lo ọgbọ́n erémọdé, bíi pé ọmọdé ń kun bàálùú láti agbègbè kan lọ sí òmíì ló kọjá. Ó ṣe eléyìí láti kọjá lórí omi láti ìlú kan dé ìlú míì. Ó dájú nígbà náà pé okùn tí ó wúlò láti fa okùn mìíràn tí ó gbópọn kọjá òun ni ó ṣe ìrànlọ́wọ́ fún Charles ní àkókò yẹn. Ìgbìyànjú rẹ̀ lákọ̀ọ́kọ́ ó forí ṣọpọ́n, torí ń ṣe ló kàn ń wo ọ̀nà láti so òwú pọ̀ mọ́ra wọn tó wù sì já. Bí ìgbà tí ìgbín tẹnumọ́ igi tó sì gùn ún lẹ́yìn ọ̀rẹyìn, ìgbìyànjú síwá rẹ̀ sẹ́yìn rẹ̀ ó sì wá lọ débi pé ó lè lò ó láti mú afárá ọ̀hún wá sí ìmúṣẹ.
Ellet rí eléyìí ṣe nígbà tí ó nílò ọgbọ́n kékeré láti ọ̀dọ̀ ọmọ kékeré kan tí ó ta okùn tó ń fò lókè. Níbi tí ó ti rí ọgbọ́n yìí ni a ti kọ́ wípé kò sí bí ènìyàn náà ṣe gbọ́n tó, ìgbà kan á wà tí wàá nílò ẹnìkan. Lónìí, Ọ̀mọ̀wé Kúmúyì fẹ́ kọ́ wa nípa obìnrin kan tí ó ní ìṣòro tó pọ̀, ṣùgbọ́n ó pàdé ẹnìkan tí ó yanjú ìṣòro rẹ̀. Tẹ́tí sílẹ̀ báyìí, Jésù ni ojútùú sí ìṣòro gbogbo ẹ̀dá.
Máàkù orí 5 ẹsẹ̀ 25. Bó o bá ní Bíbélì mọ́ yọrọ ẹ lẹ́nu, ó kà fún ẹ. Ó sọ pé obìnrin kan nínú Máàkù orí 5 ẹsẹ̀ 25, obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12. Ronú nípa rẹ̀ báyìí o. Obìnrin, ọkùnrin kan, ọkùnrin, obìnrin, ọ̀rẹ́ mi tó wà lọ́hùn yẹn, ẹnìkan tó ní ìsun. Gbogbo èèyàn ló ní ìsun. Bóyá fún obìnrin yìí ìsun ẹ̀jẹ̀ ni, fún àwọn ẹlòmíràn ó lè jẹ́ ìsun ìkùnà nínú ayé, fún àwọn ẹlòmíràn ó lè jẹ́ ìsun ti ìdoríkodò wàhálà ti àrùn, ó lè jẹ́ ìsun ìṣòro nínú ẹbí. Gbogbo ènìyàn níbì kan tàbí bòmíràn ló ní ìsun. Ìsun náà lálẹ́ yìí, Ọlọ́run yóò sì mú ọ̀nà àbáyọ wá o. Ìsun ẹ̀ṣẹ̀, Ọlọ́run yóò mú ọ̀nà àbáyọ wá. Ìsun tí ìkáàárẹ̀, ìkúra nínú ayé rẹ, Ọlọ́run yóò mú ọ̀nà àbáyọ wá. Àti ìsun tí ìkùnà nínú ayé rẹ, yóò yí ìkùnà rẹ padà sí àṣeyọrí lálẹ́ yìí ní orúkọ Jésù. Àwọn èèyàn kan wà tí wọ́n ní ìsun, ìsun nínú ẹbí, ìsun ìṣòro inú ẹbí yìí, Ọlọ́run yóò mú gbogbo rẹ̀ kúrò lálẹ́ yìí lórúkọ Jésù. Obìnrin kan, ẹnìkan nígbà yẹn àti nísinsìnyí tí ó ní ìsun fún obìnrin yìí, fún ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ní ẹsẹ̀ 26, ẹni tí ojú rẹ̀ ti rí ohun púpọ̀ lọ́dọ̀ àwọn oníṣègùn. Oníṣègùn bẹ́ẹ̀ yẹn, ó ní àwọn èèyàn tó lérò wípé ó lè ní ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ wọn. Bóyá tìrẹ kì í ṣe oníṣègùn, bóyá o ti jìyà ohun púpọ̀ láti ọ̀dọ̀ àwọn afìwàmèrò. Àwọn èèyàn kan wà, wọ́n lọ bá àwọn agbaninímọ̀ràn, àwọn tí wọ́n mọ̀ bí wọ́n ṣe lè ronú nípa àwọn èèyàn. Wọ́n wá lérò pé ìṣòro ayé wọn, wàhálà inú ayé wọn, àwọn onímọ̀ ìjìnlẹ̀ yìí yẹlẹ yòró, àwọn tí ń wo àwọn tó ní àrùn ọpọlọ, àwọn oníṣègùn. Ó sì sọ pé ó ti jìyà ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn.
Àwọn èèyàn tó lérò wípé wọ́n jẹ́ olùrànlọ́wọ́, àwọn kan, àwa kan wà tá a ti lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn kan tá a rò pé wọ́n ràn wá lọ́wọ́. Bí obìnrin yìí ṣe ṣe, àwọn kan wà wọ́n á lọ sọ́dọ̀ àwọn oníṣègùn ìbílẹ̀, àwọn kan wà tí wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn aláwo, àwọn kan lọ sọ́dọ̀ àwọn babaláwo, àwọn kan lọ sọ́dọ̀ àwọn oníṣègùn ìbílẹ̀. Ebékébé tó wù kó ti lọ tàbí tó ti lọ, ọ̀nà àbáyọ ti wà níbí lálẹ́ yìí. Agbára Ọlọ́run yóò fọwọ́ kàn lálẹ́ yìí ní orúkọ Jésù. Ó ti jìyà ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú, pàpà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Ní ẹsẹ̀ 37, nígbà tí ó gbúròó Jésù, ó gbúròó, ohun tó gbúròó yìí, òun náà ló ń gbọ́ lálẹ́ yìí. Nígbàkúùgbà, nígbà kan kígbà tí ẹnikẹ́ni bá ní ìṣòro kíṣòro, tó ní wàhálà kí wàhálà, tó ní ìjákulẹ̀ nínú ayé, tó ní ìkùnà nínú ayé, tó ní àìní agbára, tó ti lọ láti ibi tó tí ò dára síbi tó burú jáì, ní ọgán ní kété tó o bá bẹ̀rẹ̀ sí gbọ́ nípa Jésù Kristi, ọ̀nà àbáyọ rẹ ti wà lọ́nà nìyẹn o. Ní àwa sọ pé ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, àwọn èèyàn kan wà tí wọ́n gbọ́ bí ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà mí lálẹ́ yìí àti lọ́hùn yẹn láwọn orílẹ̀-èdè bíi tí ẹ wà ní gbogbo àkójọpọ̀ àwọn orílẹ̀-èdè tá a ti so papọ̀, ẹ̀ ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́, ṣùgbọ́n wọn kò wá. Wọ́n gbọ́, wọ́n ó pòórá létí wọn, kò sí ìpinnu, kò sí ìṣe. Wọ́n gbọ́, wọn ò wá. Ṣùgbọ́n àwọn ẹni tí ó wá, tí wọ́n sì tẹ̀síwájú lórí nǹkan tí wọ́n gbọ́, tí wọ́n sì tẹ̀lé gbégbèsè, tí wọ́n wá kọ àwọn tẹni tàtẹ̀yìnwá sẹ́lẹ̀, àwọn tí wọ́n ti tẹ̀lé lẹ́yìn, àwọn àfìwàmèrò tí wọ́n tẹ̀lé lẹ́yìn, àwọn ẹgbẹ́ òkùnkùn tí wọ́n tẹ̀lé lẹ́yìn tẹ́lẹ̀, wọ́n fi wọ́n sẹ́yìn, wọ́n wá wá. Bó ṣe wá lónìí, kò ní sí ìjákulẹ̀ nínú ayé rẹ. Ó ti gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ọ̀pọ̀ ènìyàn, ọ̀pọ̀ ènìyàn níbẹ̀ yẹn. Kò sọ nípa àwọn oníwúròyìn o, ó sọ nípa ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń sọnù sáàrin ọ̀pọ̀ ènìyàn, láàrin ọ̀gúnlọ́gọ̀ ènìyàn. Tí wọ́n bá ti rí ọ̀pọ̀ ènìyàn tó péjọpọ̀, wọ́n á gbàgbé èrè tí wọ́n fi wá, wọ́n á bẹ̀rẹ̀ sí wọ̀tún wòsì, wọ́n á wo tó ń ṣẹlẹ̀, wọ́n wá di olùwòran. Ṣùgbọ́n obìnrin sọ wípé mo ní ìsun, mo sì ní ìṣòro kan. Ìwọ náà lálẹ́ yìí ó wà níbẹ̀ yẹn, o ní ìsun, o ní ìṣòro, wàá yanjú ìṣòro náà lálẹ́ yìí. Ọ̀run yóò yanjú ìṣòro ayé rẹ fún ọ ní orúkọ Jésù. Nítorí náà, ọ̀pọ̀ ènìyàn tàbí kì í sọ̀pọ̀ èèyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tàbí kì í sọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn, ìyọlẹ́nu tàbí kì í ṣe ìyọlẹ́nu, bó ṣe wá, Olúwa yóò fọwọ́ kàn ọ́.
Ẹ̀yin ọ̀rẹ́, mo máa ní ìbéèrè àtàtà fún yín o. Àkọ́kọ́, kí ni ń pa ọ́ láyà rí? Èkejì, kí ni ń gba omi lójú rẹ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tí ó dàbí pé kò lójútùú tàbí tí ń ṣẹ̀rù bà ọ́? Ẹ̀kẹta, ó wá tiẹ̀ ti gbìyànjú láti wá ojútùú sí àwọn ìpèníjà wọ̀nyí tí ń bá ọ fínra?
Má bẹ̀rù, a ní ọ̀rẹ́ kan, Jésù Kristi lórúkọ rẹ̀. Ó jẹ́ ẹni tí a lè fi ọ̀rọ̀ lọ̀, arínúróde ni, ó mọ ìṣòro wa, ó sì lè tán ìṣòro wa.
Kristi kéde rẹ̀ pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Jẹ́ n bi ọ́, ó wá gba èyí gbọ́? Ó wá gba Jésù Kristi gbọ́ pé ó jẹ́ ẹni tí ó pe ara rẹ̀ pé òun jẹ́ ẹ? Bí ó bá rí bẹ́ẹ̀, wá sí orísun ìdáríjì, ìrètí àti ìwòsàn pẹ̀lú. Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé Kúmúyì ń bọ̀ wá pẹ̀lú àdúrà àánú àti iṣẹ́ ìyanu látọ̀dọ̀ Kristi Jésù Olúwa wa.
Sọ fún Olúwa, mo gbàgbọ́, mo sì tẹ̀wọ́ gbà á. Ìwọ ni Olúwa mi àti olùgbàlà mi.
Nípa ìgbàgbọ́ àti ìjẹ́wọ́ ẹnu mi, mo fi ọwọ́ ìgbàgbọ́ kàn báyìí. Jẹ́ kí ìsun ìgbàlà rẹ kó sàn sínú ayé mi, dáríjì mí, fún mi ní àlàáfíà nínú ọkàn mi, nínú ẹ̀mí mi, fún mi ní okun, ipá okun láti máa lọ kí n má dá ẹ̀ṣẹ̀ mọ́, kí n sì bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ọ̀tun. Sọ fún gbàgbọ́ wípé ìgbàgbọ́ gẹ́gẹ́ bí hóró bí irúgbìn mustard tó níyẹn, sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Nípasẹ̀ ìfẹ́ inú ara mi, mo mọ̀ jọ̀wọ́ ayé mi fún ẹ. Ó sì sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ ẹ́ wá, ó kì yóò tánú bí ó ti wù kó rí. Ó ti tẹ́wọ́ gbà mí, Olúwa ẹ ṣeun. Mo ti ní àlàáfíà, mo ti ní ìdáríjì, mo ti ní ìgbàlà Olúwa. Olúwa ẹ ṣeun, Olúwa ti ṣe é. Mo gbàdúrà fún yín báyìí, Bàbá, ní orúkọ Jésù. Mo gbàdúrà fún olókólókò tí wọ́n ti gbọ́, tí wọ́n ti wá, tí wọ́n sì ń gbà ìdáríjì àti àlàáfíà yín nísinsìnyí. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìgbàlà yín kó tọ̀ olókólókò wá níhìn yìí, lọ́hùn yẹn, ní ẹ̀rọ ayélujára, ní orílẹ̀-èdè kòrílẹ̀-èdè, ní ibikíbi. Olúwa, ẹ kì í ṣe ojúsàájú ẹnikẹ́ni. Ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ fún wọn ní àlàáfíà yín nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, torí àmọ̀pẹ́ ti dáhùn, ẹ ti ṣe é, ẹ ti gbà wọ́n là, wọ́n ti ní ìgbàgbọ́ nínú yín, ẹ ti dáríjì wọ́n, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun Olúwa, ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn fún yín, nítorí wípé àkíyèsí yín ó wà lórí olókólókò àwọn ènìyàn ní ibi gbogbo nísinsìnyí ní orúkọ Jésù. Nípa ìgbàgbọ́, àfọwọ́kàn yín, ojú tó fọ́, arọ, adití, ẹni tí ò lè sọ̀rọ̀, ẹni tó ní àrùn kánsà, ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, àti ẹni tó ní gẹ̀gẹ́ ọrùn àti ike lẹ́yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, àrùn kánú tó kò jẹ́, tàbí wọn ò lè ríran dáadáa, tàbí wọn ò lè mí, tàbí ìtọ̀ ṣúgà. Olúwa, mo gbàdúrà nísinsìnyí, olókòlókò fọwọ́kàn yín lórúkọ Jésù. Ìmúlára, àṣẹ ìmúláradá láti ọ̀run, agbára ńlá ìmúláradá láti ọ̀run, agbára ìdáǹdè láti ọ̀run, iṣẹ́ ìyanu tó ń ṣiṣẹ́ láti ọ̀run, agbára tó ń ṣí òkè nídìí láti ọ̀run, agbára tó tayọ tẹ̀dá, ìfọwọ́kàn àti ìsunrun agbára lórí olókólókò nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ òsì, níwájú, lóde, ní ibi gbogbo, ní gbogbo àgbègbè, ní gbogbo ìpéjọpọ̀, ní gbogbo orílẹ̀-èdè, àti pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan àti ìdílé kọ̀ọ̀kan, gbogbo àwọn tó so papọ̀ báyìí, ẹ so wọ́n papọ̀ pẹ̀lú iṣẹ́ agbára ìyanu yín. Olúwa, ẹ ti ṣe é, a gbàgbọ́ wípé ẹ ti ṣe é, a sì mọ̀ wípé ẹ ti ṣe é, a jẹ́wọ́ rẹ̀ wípé ẹ ti ṣe é. Olúwa ẹ ṣeun, ní orúkọ Jésù ní a gbàdúrà. Iṣẹ́ ìyanu yẹn wà níbẹ̀ nísinsìnyí, ìwòsàn yẹn wà níbẹ̀ báyìí, agbára yẹn ó ti wà pẹ̀lú rẹ níbẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Ìfọwọ́kàn kékeré, ohunkóhun tó kò wà níbẹ̀, ó lè la ojú rẹ nísìnyí kó ríran báyìí. Tó o bá mú adití tàbí odi wá, fọwọ́kàn wọ́n, gbogbo rẹ ti ṣe déédéé. Ó wà lórí àga arọ, dìde kúrò lórí àga yẹn kó bẹ̀rẹ̀ sí rìn. Tó o bá ń lo nǹkan kẹ̀kẹ́ ìkọ́mọ́rìn ló fi ń rìn, Fi gbogbo rẹ̀ sílẹ̀, ó jẹ́ aláìlágbára, aláìlókun, dìde nísinsìnyí, agbára ti wọnú ayé rẹ̀ báyìí.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti fọwọ́ tọ́ yín, ẹ ti jẹ́ alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà lónìí. Ẹ tẹ̀síwájú pẹ̀lú wa nínú fọ́nrán èyí tó tún ń bọ̀ lórí ètò GCK ojoojúmọ́. A tún gbàgbọ́ wípé ẹ ó tẹ̀síwájú láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run kí ó jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa. Iṣẹ́ ìyanu tiyín náà dájú. Ẹ ṣeun púpọ̀.